A ó bá dúpẹ́ lórí ẹbí ẹ̀, lórí ọmọ, lórí ará, lórí ọ̀rẹ́, pàápàá jùlọ lórí ìjọ yìí tí Ọlọ́run fi jẹ́ kí a ti ṣe àwátì láàrin ara wa. A ó gbé ohùn ọpẹ́ sókè pẹ̀lú ohùn wa. Ẹ ká jùlọ lórí ẹsẹ̀ wa.
Ní orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí máa nípa ìfẹ́ lórí màmá wa ọlọ́jọ́ ìbí.
And thank God on her behalf. For God is the God to perform her. He is not to be his God. In all areas of life. We pay attention. Àwọn ọmọ ẹ̀ ò jẹ́ kó ṣe àwátì, ò jẹ́ kó ọmọ ẹ̀ tó jẹ́ ọmọ. Ò jẹ́ ọmọ ìbànújẹ́ láàrin ẹbí ìyá láàrin bàbá. Olúwa ṣeun o. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. A ó fún wọn ní ọjọ́ lẹ́ẹ̀kan sí. A lè ṣe kí á rìn kórí ó má mì. Gbogbo ọ̀nà tí arábìnrin ti ṣẹ̀ sí wọn Ọlọ́run tàbí ẹ̀mí mímọ́, sí ènìyàn sí ènìyàn tàbí àwọn tó ti ṣẹ̀, ọba àwọn ọba á lọ sí ẹ̀jẹ̀ rẹ kan ṣoṣo àrí sínú bẹ̀ Olúwa yẹ dáríjì ọmọ ẹ̀ náà.